Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi Ọba Abímbọ́lá Akeem Owóadé one ti Aláàfin ti ìlú Ọ̀yọ́. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́ àti Yorùbá lápapọ̀ nílé lóko àti ní ẹ̀yìn odi. Mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún yín pé àṣèyí ṣàmọ́dún o. Àwa tá a ṣe ọdún yìí náà láṣẹ tẹ̀mí láyà tọmọ. Ẹ ṣé púpọ̀ ni. Wọ́n á fi àsìkò yìí fi ń rọ̀ wá pé ká ṣe ọdún ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, pé ká má mu ọtí àmupara. Tá bá ti mutí, ẹ jọ̀wọ́, mò ń rọ̀ wá pé ká má ṣe wà mọ́. Ẹ ṣé gan ni, àṣèyí ṣàmọ́dún gbogbo wa. Á rí bá ti ṣe àárọ̀ náà gbà ó. Ẹ ṣé gan ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.